Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú ọjọ́ 14 oṣù kejì ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn àdúrà fún àwọn ìgbéyàwó. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Róòmù orí 15 ẹsẹ̀ 5. Ǹjẹ́ kí Ọlọ́run sùúrù àti ìtùnú kí ó fi fún yín láti ní inú kan sí ara yín gẹ́gẹ́ bí Kristi Jésù. Róòmù orí 15 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Oníwàásù orí 4 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 9 dé ẹsẹ̀ 12. Ẹni méjì sàn ju ẹnìkan nítorí wọ́n ní èrè rere fún làálàá wọn. Nítorí bí wọ́n bá ṣubú, ẹnì kìíní yóò gbé ọ̀gbà rẹ̀ dìde. Ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ṣe òun nìkan nígbà tí ó bá ṣubú, tí kò ní ẹlòmíràn tí yóò gbé e dìde. Àti pẹ̀lú bí ẹni méjì bá dùbúlẹ̀ pọ̀, nígbà náà ni wọn ó móoru, ṣùgbọ́n ẹnìkan yóò ha ṣe móoru. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ẹnìkan bá kọlu ẹnìkan, ẹni méjì yóò kò ó lójú, àti okùn oníkọ̀ mẹ́ta kì í yára fà já. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Àwọn àdúrà fún àwọn ìgbéyàwó. Lónìí a fẹ́ gbàdúrà fún àwọn ìgbéyàwó. Àdúrà kínní. Bàbá, mo dúpẹ́ fún ẹ̀bùn ìgbéyàwó. Olúwa, o ṣeun fún ẹ̀bùn ìjùmọ̀gbépọ̀. Àdúrà kejì. Bàbá, mo tún dúpẹ́ ní pàtàkì fún àwọn ìgbéyàwó àwọn ọmọ rẹ nínú ìjọ mi, nínú àwùjọ mi, nínú ìdílé mi àti káàkiri àgbáyé. Àdúrà kẹta. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ayọ̀ rẹ kún ìgbéyàwó mi àti gbogbo ìgbéyàwó tó yí mi ká ní orúkọ Jésù. Àdúrà kẹrin. Olúwa, nípa àánú rẹ, jọ̀wọ́ ṣe ìsọdipúpọ̀ ohunkóhun tí ìgbéyàwó mi ṣe aláìní ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí Jésù ṣe sọ wáìnì di púpọ̀ ní ibi ìgbéyàwó Kénà, jẹ́ kí ohun rere gbogbo tó ti gbẹ nínú ìgbéyàwó mi máa di púpọ̀ ní orúkọ Jésù. Àdúrà karùn-ún. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ọgbọ́n rẹ pọ̀ lórí mi, lórí aya mi tàbí aya àfẹ́sọ́nà mi àti gbogbo àwọn ìdílé tó yí mi ká ní orúkọ Jésù. Àdúrà kẹfà. Bàbá, jọ̀wọ́ bùkún gbogbo ìgbéyàwó àwọn ọmọ rẹ pẹ̀lú àwọn ọmọ rere tí yóò dàgbà láti sìn ọ́ ní orúkọ Jésù. Àdúrà keje. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí àlàáfíà rẹ tó ju gbogbo òye lọ jọba nínú gbogbo ìgbéyàwó tó ń la ìjì kọjá ní orúkọ Jésù. Àdúrà kẹjọ. Bàbá, jẹ́ kí gbogbo àwọn ọmọ rẹ tó ti tó ní ọkọ tàbí tó ti tó ní aya gba àṣeyọrí ìgbéyàwó ní orúkọ Jésù. Jọ̀wọ́ ràn wọ́n lọ́wọ́ láti yàn dáradára gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ fún ayé wọn ní orúkọ Jésù. Àdúrà kẹsàn-án. Bàbá, gbogbo ohun tí ìwọ kò gbìn nínú ìdílé mi àti gbogbo ìdílé tó yí mi ká, jọ̀wọ́ fà á tu Ní orúkọ Jésù. Àdúrà kẹwàá. Bàbá, má ṣe jẹ́ kí ìfẹ́ ọ̀tá borí ìgbéyàwó mi. Ohunkóhun tí ọ̀tá ti pète ní ti ìgbéyàwó mi, jẹ́ kí wọ́n kùnà ní orúkọ Jésù. Àdúrà kọkànlá. Olúwa, jọ̀wọ́ má ṣe jẹ́ kí èmi àti ọkọ mi tàbí èmi àti aya mi lè ṣe ohunkóhun tí yóò ṣẹ̀ ọ́. Olúwa, jọ̀wọ́ máa tọ́ wa kí o sì máa darí wa nínú ohun gbogbo tí a bá ń ṣe ní orúkọ Jésù. Àdúrà kejìlá. Gba àwọn kókó àdúrà tìrẹ fún ìgbéyàwó rẹ àti fún àwọn ìgbéyàwó tó yí ọ ká. Kókó inú ẹ̀kọ́ yìí. Ìgbéyàwó rẹ àti gbogbo ìgbéyàwó tó yí ọ ká nílò àdúrà. Jọ̀wọ́ má ṣe pa ẹnu rẹ mọ́. Gbàdúrà fún ìgbéyàwó rẹ àti fún gbogbo ìgbéyàwó tó yí ọ ká. Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ ní orúkọ Jésù. Àmín. Orin àdúrà dídùn. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Númérì orí 16, orí 17 àti orí 18 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ṣe ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.